Ìlérí mo fẹ́ kà sí ọ wá, ìlérí Ọlọ́run wọ́n mú tọ́ á lónìí. N kò yẹ ọ́, kò yẹ ògo Ọlọ́run oníkọ̀yà mọ́kàn rẹ kó mú balẹ̀. Kí mo ti wí, ìyá mọ́kàn rẹ, ìyá mú balẹ̀. Mo gba ìlà ìlú ayé kankan láàyè láti pa ó kú sínú. Àrìmọ́yé òkú rògùrò kọrin ká ló ní bàá nì. Kò jẹ́ pé náà kẹ́ ẹ lọ lẹ́gbẹ̀ẹ́ títì. Kò jẹ́ pé nínú Ọlọ́run ọ ti kú. Bóyá òpò kọ́ yà lè yìí ni, ṣùgbọ́n mo á wí hàn ní wákàtí wí, ìlérí Ọlọ́run ó dájú o. Ayé àtọ̀run bá kọjá lọ, ìlérí rẹ̀ yọ̀ yẹ̀. Kọ́ Ọlọ́run ti wí, ọ̀rọ̀ wo ni mo sọ sí ọ lónìí? Yóò rìnrùn, ẹ àpá ọ lọ sí. Yóò ṣùpá, ọ̀ṣùpá kò rìnrìn, ẹ àpá ọ lóru. Olòmíràn béèrè wí, ṣé òrìrùn lọ́pàá kan mi nà ni? Àwọn ìṣe béèrè. Ìlérí ni ẹ nínú orin Dáfídì, orí 121, 6, 121, 121, ẹsẹ̀ 6. Ibẹ̀ ìlérí nìyà. Yóò rìnrùn, ẹ àpá ọ lọ sí, ẹ àtọ̀ṣùpá lóru. Wọ́n yóò béèrè, ṣé òrìrùn lẹ́gba mọ́ní ni kọ́ mi ń na ni àbí ọ́ lébọn? Ọ̀nì kò rùn bá pa á mọ́ o. Ọ̀nìyàn yóò jókòó sínú ọ́fíìsì lọ́sìn gangan. Kí a nínú ẹ̀rọ amúlétutù, wọ́n pè ní air condition. Síbẹ̀síbẹ̀, kí a làágùn yọ̀bọ̀, kí a làágùn yọ̀bọ̀. Béèrè lọ́wọ́ mi kí èṣe rú ọ ní bá a. Òrìrùn lè pa lọ́sìn. Ẹ́ ó yóò jẹ́ ìṣòro kékeré kan yíyí ọnú ẹ̀rọ kọ̀ǹpútà rẹ̀, alágùn ni. Ó yóò ṣàṣìrè ó kí a wá 100 náírà péré kó yóò mú lápò ọ̀ra rẹ̀, kí èmú ké ó ní o, òmú dí kó ṣẹ́niyàn tẹ̀síwájú, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ ṣe bá. Alágùn, alágùn, àgbìkàn lábẹ́ ìṣòro ni. Ẹ̀kọ́ bá mọ̀ mọ̀, òrìrùn pani lọ́sìn o, ọ̀ṣùpá dẹ̀ pani lóru. Àìmọye ọ̀nì kan jẹ́ pé lóògbà kò kùkù bá ti ṣúbolẹ̀ ló wàhálà ayé rẹ̀ ká dìde lóru gànjọ́ ké síbi kà ń sá sí. Ewu ọ̀sán ẹ̀ à òun lọ́lọ́run ṣèlérí kan lónìí. Bóyá nínú ìrìn àjò ni ìjàmbá ojú pópó elébẹ̀, ọ̀ràn àgọ́ ọlọ́pàá elébẹ̀, ìjọ̀gbọ̀n gáréèjì elébẹ̀, ilé ẹjọ́ elébẹ̀, páńpẹ́ èṣù elébẹ̀, ewu ọ̀sán, ìṣòro bí iṣẹ́, ìṣòro lórí ẹbí, lórí ọmọ lọ sí gangan. Ṣùgbọ́n kọ́ ti pọ̀ tó ní kó yíráyé ká. Ogun àkóbá, ogun àdábá, ọ̀rọ̀ kan ní ọmọ kẹ́ mọ̀ọ́sẹ̀, Ọlọ́run rán mi sí ọ lónìí sẹ̀. Wí òrìrùn ẹ apá ọ lọ sí. Lódà kejì rẹ̀, ẹ ọ̀ṣùpá ẹ apá ọ lóru, ọ̀ṣùpá lùgbà òru, àìmọye òṣẹ̀lẹ̀ burúkú, abàmì òṣẹ̀lẹ̀ kọ́ kànìyàn mọ́lé lọ́gànjọ́ òru, kéèsì ibi kò á yà sí. Í òrìrùn ẹ apá lùgbà ọ̀sìn. Báà ni mo wí, í ọ̀ṣùpá ẹ apá lùgbà òru. Ìyàn adigunjalè àmọ̀nà olè rẹ o. Èyí jẹ́ mi rántí lọ́kàn bí a ti lé lọ́dún kan náà bá. Ibi kà í gbé ni, ẹ ti pẹ́ kà í ṣẹ̀ débẹ̀. Ulé kẹ́lẹ́gbára, ibẹ̀ níbẹ̀ dàbí ẹ́stéètì. Wọ́n ti ṣe ọgbà yíká, wọ́n ti ṣe fẹ́ǹsì. Níjàkún doru, ọ̀yà mi jákun mọ́ ta mi pẹ́pẹ́pẹ́pẹ́. Bí mo ṣe fẹ́ dá lóhùn bá kí mi sọ̀rọ̀ bá, ọjà kún mọ́ borun mi. Ó wá sọ fún, ó wá ọbẹ̀ sí tọ́ka mi sí ẹ̀gbẹ́ ẹbẹ̀ ni, ẹ̀gbẹ́ ẹbẹ̀ ni. Mo jákun rè gbọ́. Kí ẹ rà ni, wọ́n jákun yí kété ó lé bẹ̀ ká. Ẹ̀kan ya sílẹ̀kùn o. Àwọn ṣe láti bẹ̀ wọ́n bá kan ya sílẹ̀kùn. Ẹ̀kan bá mo sílẹ̀kùn ni, kọ́ bá jẹ́ pé wọ́n fúnra wọn lé sílẹ̀kùn ni. Á gbà o. Wọ́n dẹ̀ halẹ̀ mọ́ kété rákẹ́ nínú ọgbà ni. Ó lè odidi wákàtí kan, odidi wákàtí 2. Wọ́n bẹ̀ tí yí ọ fúláàtì kọ̀ọ̀kan, yí ọbẹ̀ lọ́kọ̀ọ̀kan, yí ọbẹ̀ lọ́kọ̀ọ̀kan. Nǹkan rẹ̀ á sí mi lọ́kàn lùgbà pé lẹ́ mọ́ mọ́ yà kí wọn aládùúgbò mi nì. Mo rì sèyìn súlé, mo rì ó títí wí. Inú ọgbà ibi kà í gbé náà láì tẹ̀ kó débẹ̀. Iṣẹ́ ilé òun náà ṣe ká àti parí rẹ̀. Ibòmíràn àgàn lébẹ̀ kéètì lè kù. Ọgbà kó yí aká.
Ọgbà ni a kàn ṣoko síbẹ̀, kàn yàn gbìn gbàdo, kàn yàn gbìn gẹ́. Ajáko mú páànù, àjákò páànù, òun la mú ṣọgbà yí ulé nìka. Mo rí irú kéèṣe kó jẹ́ pé eré hàn rí bí ti alálẹ̀, kó jẹ́ pé àṣẹ ní wàhálà rárá láti yí ọlé, láti gbé ó, láti gba kété kan gba ẹ̀ka ni ọ̀ yà síbẹ̀. Ṣùgbọ́n ulé kọlé ọgbà, kò ní géètì, kọ ló ilẹ̀kùn rin, kọ dẹ̀ tó ní nǹkan pẹ̀lú burglary proof kan mú yí kété flat yẹn nìkan mú yí ká po olóòló ibẹ̀ náà yí ọ o. Ọlọ́run àjọṣùpá ẹ àjẹpá ló gbà òru. Ọlọmọrin lóru láàsùn, òjò burúkú, òjò àrọ̀rọ̀ dákájá kó rọ̀ sọ̀nìyàn, òjò yóò àrọ̀ kọ́ ìyànjẹ àsùn sílé ọ̀ra rẹ̀ kéèrú abá wí omi yóò yà gbé wọn lọ nínú ilé, kò jẹ́ pé àgbàrá á wólè ní á wó ọ lọ. Kí n bá ṣàdúrà ikọ̀ ọ yẹ kó àṣàmì. Olòmírìn ìjì líle ní olòmírìn iṣẹ́ kò jẹ́ pé iṣẹ́ bàjẹ́ kẹtọ́ òṣèlè burúkú ayé kọtọ́ rẹ̀ á òun ládédé dé sí ọ lóru. Ṣùgbọ́n kí mi ti gbàdúrà kọ́ Ọlọ́run wí ọ́ níbi kọ́ ẹ̀ àníwí orìrùn ẹ̀ apá ọ́ lògbà ọ̀sìn, yí ọ̀ṣùpá ẹ̀ apá ọ́ lògbà òru. Díjú rẹ kí mi gbàdúrà kọ́ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo dó lórí ìlérí Ọlọ́run sẹ̀ wé èyí kọ́dún kù nínú ayé rẹ, nínú ẹbí rẹ, orìrùn ayé ẹ̀ apá ọ́ lọ́sìn, àmín. Orìrùn òkùnkùn ayé ẹ̀ apá ọ́ lóru, àmín. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, kan bá gbógun aláríwá, kan gbé aláti gúúsù, kan gbé aláti ìlà oòrùn, kan gbé aláti wọ̀ oòrùn, lórúkọ Jésù Kristi, ọ̀fàràn ẹ̀ àbá ọ́. Mo mẹ́jẹ Jésù Kristi, mo mú ṣàbò lórí àtúlé rẹ. Ubi àbá ọ lẹ́nu iṣẹ́ ni, ubi àbọ̀mọ̀ rẹ, ìjàmbá ojú pópó ẹ̀ àkọlù ọ́, ìṣẹ̀lẹ̀ burúkú ká pànìyàn run, ká parẹ́ rẹ run, ẹ̀ àṣẹlẹ̀ sí ọ. Ọlọ́run ní wíwá o, yóò rùn rí apá ọ lọ́sí, yóò ṣùpá ẹ̀ apá ọ lóru. Òjò lórúkọ mi, ètì yí padà, ọmọ àbálábí tán, ire o.